Gbà wá lọ́wọ́ Lizzy Anjorin o, láì tí ì bẹ̀rẹ̀ show, láì tí ì tiẹ̀ tí ì gbowó fún mọ́tò ẹ́ tó jẹ́ wípé a kàn lọ ọ́dà lánàá ni Lizzy Anjorin òde tún ti ń sunkún. Okay, this is for Sister Janet. Ah, Sister Janet, this dress is so nice in white, eh? You will love it. You will love it. It's so beautiful. I love the white color. Ẹ bá mi pin nọ́mbà mi tó end pẹ̀lú 814. Nínú rádaràda tí Lizzy kọ sínú kinní ẹ̀, toró lórí burúkú sọ pé mò ń parọ́. Olórí burúkú ni mò ń parọ́. Ṣé mi máa ń parọ́ ni? O ṣàfẹ́ jẹ́ kán ṣàánú Fọlá àbí bẹ́ẹ̀ kan mò ń bọ̀ onísùúrù. O ṣàfẹ́ kán ṣàánú ẹ̀. O ṣàfẹ́ kí n máa pariwo ẹ̀ síta sódà káwọn èèyàn lè ràn lọ́wọ́. O ò fẹ́ kí n máa pariwo ẹ̀ síta káwọn èèyàn lè ràn lọ́wọ́. Ṣé bóun lélẹ̀ àbó lórí burúkú ẹ̀kọ́ ló kélé? Ṣé òun kọ́ rè? Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó ní, "I am the applicant in the matter referenced above, and I have full knowledge of the fact that," mo ń bọ̀, I have full knowledge, mo ń bọ̀, because kí ni ẹ̀ mo gbọ́dọ̀ zoom ẹ̀, of the fact that disposed to hearing that I have suffered. Ẹ máa gbọ́ wéèrè olórí burúkú Lizzy Anjorin, ẹ máa gbọ́, that I have suffered continuous harassment, humiliation, spreading of falsehood and abuse on social media against myself and family, which include my wife and my young child, by the first respondent. Ṣé ń gbọ́ wéèrè? Ṣé the same thing tá a kà fún yín ní orí ti Làwa onígbẹ̀ǹdì kọ́ nìyẹn? Hello, ma.
Yeah, good morning. Please, I don't know. They can't. I want to make a special request.
Yes, ma.
I don't know. Did you watch the show Auto Bola did yesterday? That she analyzed that show that Lizzie went to site. She did a live show. Stuff. Have you seen that?
No, mi tí wo.
Oh my goodness, please. I'm begging you on a special request. Please watch that show or that video and come and help us to analyze it.
Okay.
I believe you will murder it. You will slash out. Please, it's a special request. I don't know if anybody on this platform, if they are in support of it, but I wish people can be in support. You need to watch it. Please, I know you will do it effortlessly. You need to see it. Please.
A máa gbé wá, ó ń bọ̀.
All right.
A máa gbé wá. Ẹ ṣé ma. Hello.
Hello, boss lady.
Yes, ma.
Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ wò ó, olófo ló máa ń bínú ológo.
Ah ah.
Ológo lẹ́yìn. Ológo lẹ́yìn. Ìgbà yẹn kàn ń sunkún ni.
The show sweet gan.
Ó dẹ̀ máa sunkún pẹ́. Ó máa sunkún pẹ́.
Ẹ bá mi forward show Sister Auto Bola yẹn. Àná yẹn mo busy gan.
Okay, ma.
Kò ń ṣẹ̀yìn, sorry, àwọn èèyàn sọ pé ó dùn gan. Ẹ bá mi forward ẹ̀.
Ah.
Ẹ jẹ́ ká gbé sígboro ayé kó lọ.
Ẹ̀mí ẹ̀ máa fẹ́ bọ́.
Àáfẹ́
Ẹ̀mí ẹ̀ máa fẹ́ bọ́. Òun ló fẹ́ pa Fọlá. Ó fẹ́ pa Fọlá ni ó wá ń wá àwọn ọ̀nà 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 ọ̀nà. Ọlọ́run ò dẹ̀ ní fún ṣe. Ọwọ́ rẹ̀ ló máa fi ṣe rẹ̀. Ní agbára Ọlọ́run, lọ́la àwọn màláìka tán sílẹ̀kùn ọjọ́ ìní, lọ́la àwọn tán máa tì. Lọ́la gbogbo ibi tán ti ń sin Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Lizzy wàá fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Ó tún pe rẹ̀ ní ọmọ Nàìjíríà báyìí, àwa mọ̀ bóyá ọmọ Ìbàdàn bíi ti Látìfù olè ni.
Ah.
Ibẹ̀ náà máa kà á mọ̀, ibẹ̀ ni wọ́n máa kà á mọ́ family àwọn Latif Láti Jígólò elépè elépè. Ẹ̀rí pẹ́pẹ́ tí ń ja Florida. Lizzy, mo challenge ẹ, gbé fọ́tò Florida jáde báyìí báyìí. Má post àwọn eléyìí tó ń post mọ́, post new photo Florida, kó ṣe fídíò. Ọmọ yẹn ti di wọ́lọ́wọ́lọ́ bí arùn. Àwọn ará àdúgbò ò ní sinmi fún ẹ. Ṣé wọ́n nìkan ni? Ṣé wọ́n nìkan ni?
Gbogbo àwọn tó wà lórí ẹ̀ ló complain.
Bó ṣe ń ṣe lórí social media ló ṣe ń ṣe ládùúgbò. Bó ṣe ń ṣe lórí social media náà ló ṣe ń ṣe ní gbogbo ibi tó bá wà.
Ṣáyìn náà wà nínú àwọn tó ń gbérí ẹ̀ yẹn? Torí àwọn tó ń gbérí ẹ̀ náà máa ń pè wá.
Ara ni ẹ, ara dẹ̀ máa ní ẹ pa ní ìkà ìkà. Ọlọ́run ti jù ẹ́ lọ.
Ọlọ́run tó fẹ́ kó Fọlá yọ ló jẹ́ kó pàdé aláwo re, ló jẹ́ kó pàdé Dọ́kàsì tí ò kì í ṣàbòsí. Lizzy, ìyá máa jẹ́ àfi tí ò bá sọ́lọ́run lókè lókù. Ìkà, ẹ máa bẹ́tò lọ. Ara ni mọ́tò yẹn ò ní ṣekú pa yín. Ìbẹ̀rẹ̀ oore lọ́lọ́run máa ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run, ìbẹ̀rẹ̀ oore ni. Ọtún míì before December, ìròyìn tẹ́ ẹ tún máa rí tó máa jáde nínú ìgbésí ayé yín, Lizzy máa mú ipo ni tó máa lọ kú dànù.
Àmín o.
Òjòwú tó òṣèbí wọn ló ní gbogbo Èkó ò ní sùn, àsùn sí o, ara tún ní ẹ. Wọn ló sọ̀nà, ó ní gbogbo Èkó ò ní sùn lórí ọ̀rọ̀ ẹ̀.
Àbí o.
Àsùn sí báyìí, wọ́n lára ni.
Àbí o.
Kó lọ ṣe show, kó ní kí gbogbo Èkó sùn. Tó bá ti ṣe show tó ní kí gbogbo Èkó sùn.
Everybody á dẹ̀ lọ sùn.
Àwọn àfọ̀rọ̀ ẹlẹ̀. Olórí ibú. Ó dé àbọ̀járe.
Ẹ ṣe máa. Wọ́n ní kó lọ ṣe show pé káwọn èèyàn sùn, ìwọ ló jí wọn lẹ̀, wọn ò dẹ̀ sùn. Wọ́n láwọn ò sùn. Olóṣì, wọ́n láwọn ò sùn. Ipe that the first defendant has been publishing, àbí ṣé ẹ̀rí House of TMS ń bẹ̀? Ṣé House of TMS ṣó wà nínú tìlà wa? Ṣé ẹ̀rí ń bẹ̀? Ṣé ẹ̀rí ń bẹ̀? Ń bọ̀, ń bọ̀. Ṣé ẹ̀rí ń bẹ̀? Ṣé ẹ̀rí? Ẹ̀hẹ́n. Òun ló kọ síbẹ̀. Elizabeth Anjorin ni. Òun ni. Lizzy, you bullied me and I have the right to talk back. You bullied me. You, Lizzy Anjorin, you bullied me. Did you not? Ẹ lọ, ẹ káàsán. Màá wá rí publication. Mi ò ní kọ́, mi ò ní wò kí n kà wèrè.
Ọ̀rọ̀ show Auto Bola àná la fẹ́ sọ.
Yes, ma'am.
Boss lady. Níbọ̀ ẹ jẹ́ tiẹ̀.
Ẹ bá wa yí volume yẹn lẹ̀ o.
Ẹ̀yin lè analyse show yẹn.
Kò fẹ́ jẹ́ ń sọ̀rọ̀. Ọlọ́run ló máa bá mi gbọ̀rọ̀ lẹ́nu ẹ, Lizzy Anjorin. Ọlọ́run ní jẹ́ ó lè sọ̀rọ̀.
Àwọn silent watcher làwa. Ṣe rí Lizzy, ẹ̀mọ̀kan tó ṣe lánàá? Ó lọ site oní site, ó tún fẹ́ fi gbowó bí P&P ṣe fi ń gbowó.
Ó ti confirm ẹ̀, ṣé ẹ̀gbẹ́ pé ó ti confirm ẹ̀ pé òun àtòyí P&P làwọn jọ náwó yẹn ni.
Ahẹ́n. Ẹ̀mọ̀kan tó wà lọ ṣe, ó lọ sí site, kò mọ̀ pé àwọn èèyàn wà nù site yẹn.
Ah, mo ti blog ẹ̀ náà. Ó lọ ń jí wọn ní ilẹ̀, ó fẹ́ jí wọn lẹ̀.
Ó wá débẹ̀, ó wá bọ́ọ̀lù ẹnu wọn tó wá ṣe fídíò. Ó ṣe fídíò bí
Àwọn yẹn kàn lè dànù ni.
Ọmọ díẹ̀, ó wá sáré ní ẹ̀yin náà ní Lizzy Anjorin.
Paradise Estate.
Ṣé èèyàn máa ní site ládùúgbò yẹn?
Àwọn security ò dẹ̀ tún ní dààmú.
Irọ́ ló pa. Auto Bola wá ní omi ní bóyá ṣe èmi tí Auto Bola wá ní omi ní ó wà lẹ́yìn ibẹ̀ yẹn. Mo dẹ̀ mẹ́pẹ́ ṣe mẹ́pẹ́ Auto Bola, wọ́n máa ń sọ̀rọ̀ with sense, but gbà mí ọ̀rọ̀ yẹn máa tẹ́gùn, máa ń gbọ́rọ̀ wọn, ó máa ń gbé kiri ni. Irọ́ ló ń pa. Gbogbo ìgbésí ayé Lizzy, irọ́ ni.
Irọ́ ni.
Irọ́ ni. Ṣé yí Látìfù ti lọ lé ẹ̀, ó kàn tún lọ bẹ́ẹ̀ padà ní. Látìfù ṣẹ̀ṣẹ̀ tún Látìfù ò sí pẹ̀lú lọ́gbà tó fẹ́ lọ kóòtù yẹn, tẹ́ pé sí kóòtù yẹn ló lọ tẹ̀tẹ̀ lọ wá Látìfù yìí. Ẹ wo tó wọ aṣọ red kan báyìí, tó fi tie sọ, tó nu mọ́tò, tó ṣe fídíò yẹn, tó ní àwọn warriors kiri. Ó join ní fídíò yẹn mọ́ fídíò ọjọ́ tó ṣe yẹn ni.
Bẹ́ẹ̀ ni, àmọ́ òótọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Because baby ìsáka yẹn sọ́jọ́ ẹ pé ah, irọ́ ló pa, ṣe fídíò yìí pé ó join ìjọ tó pè yẹn náà, tó lóun pe Latif yẹn, ó play recording ló fi ló play.
Bẹ́ẹ̀ ni, kò ń ṣe live náà, ó obvious. Ah, gbogbo irọ́ Lizzy láti já, òótọ́ ni.
Irọ́ ló pa. Lizzy pa sọlọ́bà bíi sínú rọ́.
Ah, irọ́ ọmọ yẹn ó lè rányàn lẹ́wọ̀n o, irọ́ ẹ̀ lè rányàn lẹ́wọ̀n o.
Náà ni. Ó fẹ́ ṣe fídíò bẹ́ẹ̀ lánàá kóun nílẹ̀ ó kẹ́ ẹ́ yẹ wò, kò sí àwọn tí ó pè é kóun fẹ́ ra aṣọ lọ́wọ́ ẹ̀ tó máa rí ta fún.
Ẹ mọ̀ kankan, ẹ tún mọ̀ kankan. Ṣe rí bí mo ṣe sọ̀rọ̀ ipò kì í pé kíní kóòtù yẹn láàárọ̀ ìbáyìí sìn, ó tún ta lára. Bóyá ó ti wò pé bóyá òkè, bóyá a fẹ́ fi gbowó ni o or something o. Kí ló ń tẹ́ lára ń bẹ̀, Lizzy? Mi nídìí owó. Tí mo bá nídìí owó, máa sọ fún wọn, wọn á tún dáa.
Àtúndọ̀ ẹ boss lady, ṣé mo pé lady yìí, ah, manipulator gidi.
Ẹ ó ṣe àpariwo, ẹ má fún wọn lówó, ẹ má fún wọn lówó. Tó fẹ́ o fẹ́ fìyà jẹ Fọlá, o ò fẹ́ káwọn èèyàn ràn lọ́wọ́ kán lè fowó kán fi gbà kúrò nínú ìgbèkùn ẹ, olórí burúkú ọmọ.
Kò sí nádà lọ́wọ́ Lizzy bó ṣe.
Níbo ló ti fẹ́ wà? Ọmọ jágbajàgba ìkà.
Kò sí $1 bí èlò lọ́wọ́ máa kó Nàìjíríà yẹn, wọ́n na àwọn owó yẹn. Kò sí owó kankan lọ́wọ́ Lizzy.
Ó tún wá tán monetization, òun fi mí gbowó. Òun bully mi, òun fi mí gbowó.
Ẹnà Máyọ̀wá sẹ̀ ipò ti sùn yẹn.
Olórí burúkú, ṣé yẹn wà náà àwọn èèyàn ní? Ṣé nínú àwọn blogger, ṣé ẹ̀ka yẹn mọ́ wa ni?
Because ó ń bá pín owó monetization yóò ń bá pín.
Ẹ nísìnyí báyìí sìn, kò jẹ́ kí wèrè gbajúmọ̀ rí owó yẹn pé mọ́tò ráwọn èèyàn kò tiẹ̀ lọ́dọ̀ wèrè gbajúmọ̀.
Ah, boss lady, ọlọ́wọ́ àdúró tì í. Gbogbo nǹkan ní bàjẹ́ bẹ́ẹ̀ dúró ti poor lady yẹn. Gbogbo àwọn obìnrin tó lè sẹ́ kan náà suffer, àwa náà suffer láti dé lu òyìnbó àwọn ọmọ. Kò kí ń ṣe bọ́. Ó wá rescue fún rẹ̀ ní pé ta ló lè ràn òun lọ́wọ́. Kò ń ṣe pé náà tí ah ṣe bóyá Yomi Hamzat, àwọn èèyàn ń lọ́dọ̀ àwọn tó mọ link yẹn ń lọ́bẹ̀. So òun náà fi tó lè mọ̀ ni. Ẹ wá sẹ́ pé ẹ̀yin kan suffer, ẹ ọ lọ ń wá ẹ kíní kan kó kán yín kó káyé. Anybody ló lè help anybody tó bá ti mọ owó yẹn. Ọmọ ọ fẹ́ máa divert, ẹ gbọ́dọ̀ gbà fún. Ẹ ṣe ẹ wo ní show yẹn, show tó ṣe lánàá lórí ilẹ̀ yẹn.
Èmi kẹ̀. Ó wá ń sọ̀rọ̀ bàbá Genesis, kí ló kàn mí pẹ̀lú yẹn? Èmi ó fẹ́ divert wa ni. Lizzy mi ò fọ́ agídí ológun.
First lady, ẹ bá lè ṣiṣẹ́ àkùrá ni màá gbé iṣẹ́ fún yín. Irọ́ ni gbogbo ọkàn nílẹ̀, wọ́n máa ń filẹ̀ parọ́ nípa wọn nílẹ̀. Ilẹ̀ onílẹ̀ ló máa ń gbàyàn tà.
Ṣé bẹ́ẹ̀ rí gbogbo eléyìí tó ṣe lánàá tó lóun òun bá wọn kó lẹ̀lẹ̀? Irọ́ ni o.
Ó tún wá yá. Ṣebí tíyàn bá ní site, ó bá wọn tẹ̀lé tán ní site kan ṣe pé tẹ bá dé Lẹ́kí, tẹ bá bọ́lẹ̀ ní Awóyaya, tẹ bá fẹsẹ̀ rìn 1 minute drive, ẹ ti débẹ̀. Ìwọ nìkan ní site ẹ̀ ò ṣe fi hàn.
Ó wá ń kó pọnpọ́n àbí kíni kíni iyẹ̀pẹ̀ tó ń kó lẹ̀lẹ̀ yẹn, wèrè ń kó pọnpọ́n.
Èrè irọ́ ló ń pa. Ṣẹ́rí ẹ̀yin èèyàn, à ń já yín sìn. Ẹ má ra lè orí Facebook.
Ẹ̀yẹ fi wọ́n ẹ fi wọ́n lẹ̀.
Ẹ má ra lọ́wọ́ ohun tí pnt ṣe fáwọn èèyàn yóò kọ́ yín lọ́wọ́ iná ní Lizzy ṣe. Ẹ lọ kọ́gbọ́n, ẹ jọ̀ọ́. Àwọn aráàlú òyìnbó á ti jìyà ju kí èèyàn kan máa wá tàn wá gbowó lọ́wọ́ wa lọ.
I'm telling you.
Ilẹ̀ sí mi, mo sì ń gbé bọ̀, mo sì ń ní sùúrù fẹ́ nìyẹn ni. Mo máa ro á ẹ wò, ẹ má rajà orí Facebook lọ́wọ́ wọn mọ́. Ẹ má jẹ́ kó ẹ wò, ìyà yìí pọ̀ lù yìí. Ní gbogbo all over tẹ́tí ṣiṣẹ́, wọ́n ń já yín sí ẹ̀já ara yín. Irọ́ ló pa, kò nílẹ̀ bí kankan. Tíyàn bá nílè wá dárúkọ bíi tílẹ̀ wà, àwọn èèyàn á lọ wo bẹ̀. Ẹ bí ìyá Àbàdàn lọ ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n fẹ́ ṣaṣọ, wọ́n ní aṣọ yìí wọ́n rí kan oṣù 6, wọ́n rí kan oṣù 3. Ṣé lẹ́yìn oṣù 6, oṣù 3 ló ń jẹun ni? Ó kò ṣọ́ọ̀bù yẹn sílẹ̀ ni, kò rí nǹkan kan tà ń bẹ̀. Tí mo ṣì wà, tí mo lọ Nàìjà, tí mo lọ sí Kàtẹ́, kò rí nǹkan kan tà ń bẹ̀, kò sẹ́ni tó ń wọ bẹ̀. Ó kàn ṣe mọ̀ gbogbo nǹkan ṣọ́ọ̀bù tó lọ lò yẹn, boss lady, irọ́ ló pa. Tí ò lè gba àgbàlagbà yẹn sí ṣọ́ọ̀bù kó máa bá òun tajà.
Ẹ eléyìí tó gbọ́ ọmọ pọ̀ yẹn.
Ó lọ flash ṣọ́ọ̀bù yẹn, ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ni. Ṣé bẹ́ẹ̀ fún mi ṣọ́ọ̀bù yẹn, kò lè sọ fún ẹ pé ṣọ́ọ̀bù tuntun rèé o. Ṣé ẹ pé yìí pariwo pé ah, ṣọ́ọ̀bù ṣóò wá ṣọ́ọ̀bù yẹn níta, ìṣe ṣọ́ọ̀bù tó ń lò tẹ̀.
Irọ́ ba ayé ẹ̀jẹ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ wo former ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, yẹn lọ síbẹ̀, lómi àti máa tajà ń bẹ̀.
Oh, wọ́n ta ah ah ah.
Lómi àti tí kò kú ń bẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Àwáwí tó ní wọ́n ṣe ṣọ́ọ̀bù òun, ṣé wọ́n kọ́ lọ sí ṣọ́ọ̀bù tó ló ń tajà ni? Ṣé customer ò lè wá sínú ṣọ́ọ̀bù ẹ wá rajà, wèrè?
Ẹ ò ládírẹ́sì òun kọ́ lè máa polówó lórí online pé bíbá ní ṣọ́ọ̀bù wo kinní kan o, ìyá bàbá ẹwú yẹn náà ṣe wá pariwo 20.
Mo sọ fún ẹ, Lizzy, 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 nítorí Fọlá Tinubu, Lizzy, mo bẹ màá empty bank account mi, àní o ò tó bẹ́ẹ̀ sẹ́.
Bank account yóò tiẹ̀ ní empty pẹ̀lú òkú Ọlọ́run.
Àlọ́ ò tó bẹ́ẹ̀, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ò tó bẹ́ẹ̀.
Ẹ máa àsọtẹ́lẹ̀ eré ni kẹ́ Ayé bank account yóò ní open, kò ní close down, kò ní empty pẹ̀lú ògo Ọlọ́run.
Ọmọ àlè. Náà olórí irú ẹ̀ ṣe ń bí mi, olórí burúkú ọmọ, ìkà àgbàyà, ìkà àgbàyà aláìníròònú, ẹ̀ ń bọ́mọ inú yín jà, àtọkọ àtìyàwó olórí burúkú méjì.
Do well. Oní fake life.
Inú Fọlá máa bí ẹ̀yin méjì kú ni, àwọn olórí burúkú aṣòṣì mámọ̀ méjì. Ó lè Lizzy Anjorin àti Làwà.
Ṣé wọ́n yẹn ẹ bá wa analyse ẹ̀.
Ah, ìdùnnú ọmọ ọlọ́mọ ń ta yín lára, ara ṣe wá ń ta yín báyìí.
Ẹ wọ́n máa rí ìbínú Ọlọ́run ni pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo Yẹn ìbínú Ọlọ́run ló ń kanlẹ̀kùn sí.
Àwọn wèrè. Ká kúlù fún yín láì.
Tó lajú tó bímọ, ó wá ń gbé àwọn ọmọ ṣépè, òun ṣépè. Ah, èpè ò dẹ̀ da, wọn náà dẹ̀ mọ̀, òun wá lòun lu sẹ́rẹ́.
Ẹ kọ́ má wàá dá padà fọ́mọ tiẹ̀, kó máa ṣe fọ́mọ ọlọ́mọ, ká dáa fún ọ, ká dáa fún Florida.
Gbogbo wọn ọ̀nkọ́ọ̀tì ni wọ́n tó ń ṣiṣẹ́ pẹ̀lú Lizzy ni. Ṣẹ́rí ana wèrè, ana ṣèrè, kò mọ̀ wọ́n o, kò mọ̀ o, òun kàn
Ọmọ ọlọ́mọ máa ń pawó tiẹ̀ ní ẹjẹ́ fi wèrè yẹn lẹ̀, mo mọ wèrè yẹn dáadáa ń tiẹ̀ jàre.
Kò mọ kọ́kọ́ o. Ṣé mọ̀ pé nígbà tẹ́ pé èèyàn kàn ń tira yàn gọ́gọ́, kò mọ kọ́kọ́, kò dá kan mọ̀.
Àní mo mọ wèrè yẹn dáadáa, ọmọ ọlọ́mọ ń jà fápọ̀ ara ẹ̀ ni.
Wàá gbà, àwọn gọ́ọ̀mẹ̀ntì kan ti ń rí pa ẹ báyìí. Wàá gbà gbà tó bá máa yọjú sí ẹ. Òbí Cubana gan, bó ṣe lówó tó tún ní ìgbésẹ̀ sí EFCC, ó lè méjì tán pé wọ́n ní kó máa wọ́n gan, ó máa wàá gbà nítorí tí owó yẹn, wàá sọ fún wa. O ò talẹ̀ fún èèyàn kankan mọ́ àwọn customer tó ti talẹ̀ fún rí.
Gbogbo ọ̀rọ̀ ọlẹ̀ yẹn ni mo máa ṣe analysis ẹ̀ ọ̀nà packaging. Lizzy Anjorin olè gidi, criminal ńlá ni bèbí yẹn.
Òun ní Florida Estate.
Irọ́ lórí irọ́.
Gbogbo àwa ìyàwó yàyà la kọ́lé sí. Gbogbo àwọn abẹ lọ ní kò sílẹ̀ kankan tẹ ẹ. Mo ní ẹ̀yin ò gbọ́ Florida láti ọmọ Ẹ̀pẹ́ nìyá mi. Láti odidi ibẹ̀ yẹn sí Ẹ̀pẹ́. Wọ́n ní kò sún tó jẹ́ Florida. Ó dáa, ṣé Mòwe bá tó bá ní onílé Mòwe, àwa nílẹ̀ Mòwe. Àwa nìkan Mòwe. Kó wá sọ fún wa bó ṣe jẹ́, wàá gbà. Á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Packaging. Packaging ayé.
Tí ò yẹn jọ káwọn èèyàn má tún lọ wẹ̀ sóhun náà lọ́bẹ̀ pé ayé ò lè wẹ̀ sí P&P lọ́wọ́ mọ́ sòun náà tó fẹ́ lò wọlé. Kò sí ìpamọ́ lọ́wọ́ gbogbo wọn mọ́ o.
Packaging ayé.
Wọ́n rent mọ́tò ń bẹ̀, kò sí mọ́tò tó fẹ́ lájà tó ní rí rent. Gbogbo ẹ̀ rent ń bẹ̀. Ẹ máa fi ọ̀rọ̀ ọlọ́pàá, ó sáré fún yẹn 10 5,000.
Eh, this is my mopo, this is my mopo lórí irọ́. Ah, Lizzy Anjorin, professional criminal lọmọ yẹn.
Ah, ah, ẹni tó lóun ta ṣe bá sọlẹ̀ ń tà tẹ̀ ń páàkì tẹ́tún máa táwọn máa pè ní tálùpẹ̀ Lizzy ní online pé ó dáa, mo fẹ́ kaba kan o.
Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pè látẹni lọ.